Mo lérò pé à ń gbọ́ mi lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ á gbàdúrà. Ọba ńlá tó pọ̀ nípa àtàgbára. Akọ́dá ayé, Ọlọ́run ìgbàlà, máa gbé ọ̀gá o. Ẹ̀jẹ̀ bàbá àgbà àgbàlagbà máa ń pàrọ̀ òye. Ọlọ́run tí ran àwọn tiẹ̀ lọ́wọ́. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí. A gbé ọ̀gá fún ògo rẹ àtẹwà rẹ. A gbé fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́ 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 lọ́wọ́. A sì dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ó ṣe lónìí nínú ayé àwọn èèyàn yìí. Bàbá, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Wá gbá Olúwa nà jáde sínú ayé wa lónìí. Olúwa nà wá gbá jáde sínú ayé ẹnìkankan lónìí. Olúwa nà wá gbára jáde sórí ilé wa. Olúwa nà wá gbára jáde. Olúwa nà wá gbára rẹ jáde. Olúwa nà wá ògo rẹ jáde. Àdúrà wa jọ̀ọ́ gbà. Àdúrà wa jọ̀ọ́ gbà. Àdúrà wa jọ̀ọ́ gbà. Àdúrà wa jọ̀ọ́ gbà. Ọlọ́run, má jẹ́ àgbàgbà náà àdúrà o. Olúwa bógun àṣetì wí. Olúwa bógun àṣetì wí nínú ayé ẹnìkankan. Olúwa bógun àṣetì wí nínú ayé ẹnìkankan. Olúwa bógun àṣetì wí. Ogun àṣetì kó ṣègbé nínú ayé rẹ lónìí. Mo pa á láṣẹ ní orúkọ Jésù. Ogun àṣetì kó ṣègbé. Mo pa á láṣẹ ní orúkọ Jésù. Ogun àṣetì kó ṣègbé. Ogun àṣetì kó fayé rẹ lẹ̀. Ogun àṣetì kó fọ ọ̀nà rẹ lẹ̀. Ohun tó ṣe láṣetì láyé, kí Ọlọ́run kó bẹ́ẹ̀ dá sí. Ohun tó gbé títí tí tó ò lè gbé, mo ní kí Ọlọ́run kó bẹ́ẹ̀ dá sí. Kí Ọlọ́run ọ̀run kó bú jáde nítorí tìrẹ lónìí. Kí Ọlọ́run kó fa ọ̀run yá o nítorí tìrẹ lónìí. Mo ní kí Ọlọ́run kó fa ọ̀run yá. Kí Ọlọ́run kó bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde. Alágbára gíga bú jáde. Alágbára gíga bú jáde. Alágbára gíga bú jáde. Alágbára bú jáde. Alágbára bú jáde. Alágbára gíga bú jáde. Alágbára gíga bú jáde. Ẹlẹ́rù nìyí bú jáde. Jésù ṣeun o. Bú jáde nínú agbára rẹ, bàbá mímọ́. Sọ̀rọ̀ mi dayọ̀ láyé o. Jẹ́ kí ọwọ́ rẹ sì yanu sẹ́. Ọlọ́run, mo wojú rẹ. Nawọ́ ìyanu rẹ jáde sẹ́. Mo ní ká ayé kó rí. Jẹ́ pé mo ní ọ ní bàbá. Tètè èmi kí wọ́n kàn. Ọlọ́run mọ̀ ṣeun o. Jẹ́ kí gbogbo èèyàn pé mo ní Ọlọ́run sẹ́. Mo ní ẹ̀ káyé kó rí. Pé wọ́n ní alágbára mi. Bàbá, ṣe ìyanu o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mọ̀ ṣeun. Kíákíá. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba òní, ẹ gbéga. Ọba ẹlẹ́rù ní, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga.
Ọlọ́run. Gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga, gbé ga, gbéga, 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 gbéga lórí ayé àwọn ọmọ rẹ, gbéga ní gbogbo ọ̀nà, gbéga lórí iṣẹ́ rẹ, gbéga nírìn àjò rẹ, gbéga. Ọlọ́run, mo gbé ọ ga lónìí o, torí pé Ọlọ́run ni ọ́. Mo gbé ọ ga torí pé Ọlọ́run ni ọ́. Mo fẹ́ kó gbéga, mo fẹ́ kó gbéga, gbéga lónìí. Gbé Ọlọ́run ga, gbéga, gbéga. Mo fẹ́ kó yìn ín, mo fẹ́ kó fi tọkàntọkàn yìn. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣe pé ó tán ìṣòro mi. Olúwa ṣe pé inú àdúrà yìí ó bá mi pàdé. Inú àdúrà yìí ń rí àmì ńlá, ń rí àmì, ń rí ìyàtọ̀. Ìyàtọ̀ ńlá yóò wọnú ayé mi lọ. Ó ní pé bá ti bọ́ ọ sọ pé Ọlọ́run ó ṣe é, ó sọ ẹkún mi dẹ̀rín, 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 ó nu omijé mi nù. Ìyanu ńlá ó ṣẹ̀ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa mà ṣeun o, torí ó sọ ẹkún àwọn èèyàn yìí dẹ̀rín. Ó nawọ́ agbára rẹ lórí ayé wọn, ó ṣẹ́gun ọ̀tá fún wọn. Ó ṣẹ́gun ọ̀tá. Ogun ọ̀tá yóò ṣẹ́, ogun àìní yóò ṣẹ́, ogun àìsàn yóò ṣẹ́, ogun àrọ́mọbí yóò ṣẹ́, àìrọ́nà lọ yóò ṣẹ́, àìríregbà yóò ṣẹ́, àìdírẹ́mú yóò ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó porúkọ Jésù. Ó sọ fún Ọlọ́run, ohun tí ń bẹnu ayé mi tí mi fẹ́, ó yá, ẹ jáde síta. Kò sẹ́ni tí ò ní ohun tí tó bá bèèrè lọ́wọ́ mi pé lọ́wọ́ èmi pé ìjẹ́ nǹkan wà nínú ayé mi tí mi fẹ́ ẹ o. Ó wà, ó wà o. Ó gbàdúrà, ó porúkọ Jésù. Àní ohun tí ń bẹnu ayé mi tí mi fẹ́, mi fẹ́. Ó yá, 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 gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sọkọ́ lọ́rọ̀ kó mu kúrò lọ́wọ́lọ́wọ́. Ohun tó ń bẹnu ayé rẹ tó fẹ́, ohun tó ń bẹ nínú ìrìn àjò rẹ tó fẹ́, Ọlọ́run mú kúrò lónìí o. Olùgbàlà mú kúrò. Ó yá, mú kúrò. Àbáwọn kan bẹ tí n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó yá, àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àrọ́mọbí ni. Àbáwọn kan bẹ àrọ́kọ ni fẹ́ láyé mi mọ́. Àríṣẹ́. Bá mi mú kúrò, Jésù o lódodo. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Àbáwọn kan bẹ wò fẹ́ láyé mi mọ́ o. Lórúkọ Jésù. Àbàwọ́n kan bẹ nínú ayé mi ń fẹ́ mọ́. Ai, màkàlì wà sàtà. Àbàwọ́n kan bẹ nínú ayé àwọn ọmọ mi ń fẹ́ mọ́. Ó àbàwọ́n bẹ nínú ìgbéyàwó rẹ tó fẹ́ mọ́. Ai, màkàlì sàtàlìà. Lórúkọ Jésù, àgbogbo àbàwọ́n jáde. Ai, màkàlì sẹ́tà. Àbàwọ́n tí ń bẹ nínú ìrìn àjò rẹ. Ó yá, lórúkọ Jésù, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Lórúkọ Jésù, ẹ palẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Lórúkọ Jésù, gbogbo àbàwọ́n ẹ jáde. Ó yá, mo kọ̀ lónìí. Ó yá, mo kọ̀ lónìí, ẹ jáde. Ai, Màsáyà, ọba tó pa ti àbàwọ́n Námánì rẹ̀, olórí ogun Síríà. Ó yá, ó yá, ó yá, Olódùmarè pa tèmi rẹ́. Ó mo ní bá mímú kúrò, Jésù alágbára o. Bá mímú kúrò, Jésù aláṣetán o. Bá mímú kúrò, Jésù wá dá mi láre. Ó yá, àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Ọlọ́run mú kúrò. Bá mímú kúrò, Jésù o lágbára o. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó yá, bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Gbọ́, ó yá, bá mi mú kúrò, Ọ̀nà mi, àbàwọ́n tí ń bẹ nínú àjò mi láyé, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́ dànù. Ẹ̀yin ogun, ẹ parẹ́ dànù. Owó à ń lù ú, nǹkan ò ṣẹlẹ̀. Àbàwọ́n bẹ̀ nìyẹn. Ò ń ṣiṣẹ́ ṣùgbọ́n ò lówó. Àbàwọ́n oníṣẹ́ ṣùgbọ́n àìrówó yẹn bà iṣẹ́ yẹn jẹ́. O lọ́kọ ṣùgbọ́n ò lọ́mọ. Àbàwọ́n ni. Gbogbo àbàwọ́n tí ń bẹnu ayé mi táyé kó sínú agbádá mi o, ní orúkọ Jésù, ìtáyé fi sí ayé mi, gbogbo àìbàwọ́n. Ọmọ Ọlọ́run ní ṣùgbọ́n ògo rẹ̀ ò farahàn. Làkàtà wúrà tètèlé fàkàtàlì àbò síta. Ó yá, gbogbo àbàwọ́n, ó yẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́. Gbàdúrà kọ́lọ́run ó mú àbàwọ́n ayé rẹ kúrò. Ó di dandan ni o. Àbàwọ́n mi láti kúrò, ó di dandan ni ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí àbàwọ́n kó fi ayé rẹ lẹ̀. Àbàwọ́n nú ayé mi, Ọlọ́run parẹ́ o. Ọlọ́run parẹ́, Ọlọ́run parẹ́, Ọlọ́run parẹ́. Àbàwọ́n ní ìrìnàjò mi, Ọlọ́run parẹ́. Ó yẹ gbàdúrà, gbàdúrà, gbàdúrà kọ́lọ́run kó mú àbàwọ́n kúrò nú ayé rẹ. Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò nínú ìrìnàjò mi. Olúwa mú kúrò nínú ayé àwọn ọmọ mi. Olúwa mú kúrò ní ọ̀nà mi. Olúwa mú kúrò gbogbo àbàwọ́n ní orúkọ Jésù. Àbàwọ́n àìsàn ní orúkọ Jésù. Àbàwọ́n ìnira, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, yá ní ìrìn àjò mi gbogbo. Ó yá, parẹ́, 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 parẹ́. Gbàdúrà, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́. Ó yá, parẹ́, ó yá. Àbàwọ́n àìsàn, ó yá ní orúkọ Jésù, ní ayé mi lónìí, ní ìrìn àjò mi lónìí, lórí iṣẹ́ mi lónìí, ní orúkọ Jésù. Ó yá, pa àbàmọ́ rẹ̀. Olúwa parẹ́ lónìí. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lérò pé òun gbàdúrà. Mo lérò pé bóyá òun gbà á. Mo lérò pé òun mú wẹ́rẹ́wẹ́rẹ́. Mo gbà á o. Mo ṣeré, má fàkókò rẹ ṣeré o. Ó dá mi lójú pé Ọlọ́run Ísírẹ́lì yóò farahàn ní ayé rẹ tó bá gbàgbọ́ o. Bẹ́ẹ̀ ni, má fọ̀rọ̀ ara ẹ ṣeré. Ó dá mi lójú pé Ọlọ́run alààyè pé yóò ṣe ìyanu nínú ayé rẹ. Ìyẹn dá mi lójú. Ó ti sọ pé òun ó ṣe, pé òun ó ṣe, pé òun ó bá ọ pàdé. Ìwọ ni kó wá sí ọkàn rẹ páyà. Má jẹ́ kí eré pọ̀, má jẹ́ kí ọkàn rẹ ṣáko lọ́pọ̀lọpọ̀. Jẹ́ kí ọkàn rẹ kó bẹ̀rẹ̀ sí wo Jésù pé àkókò mi rèé, àkókò mi rèé, ìgbà mi ti dé. Àkókò mi rèé, ìgbà ọ̀tun ni, ìgbà mi ti dé. Ó yẹ kó ní ayọ̀ ohun tó ń fẹ́ yẹn, àbí tí ò bá sí lọ́wọ́ Ọlọ́run nìkan ló kù. Tí ò bá sí lọ́wọ́ Ọlọ́run, pa fóònù yẹn kúrò lórí Facebook yẹn, lọ jókòó. Tó bá ti fi pé ohun tí mò ń béèrè Ọlọ́run ò lè kò sí lọ́wọ́ Ọlọ́run, kò mú fóònù yẹn, kó pa fóònù yẹn, kó lọ jókòó. Ṣùgbọ́n tó bá ní ìgbàgbọ́ pé ọwọ́ Ọlọ́run lọ́wọ́ nǹkan tó ń fẹ́ wà, ó takú tì ní, ó takú tì ní, ó wà lọ́wọ́ ẹ̀, ó mú lé mi lọ́wọ́ ni o. Ọlọ́run, owó tí mò ń fẹ́ láyé, ó wà lọ́wọ́ rẹ, ó mú lé mi lọ́wọ́ ni o. Ọmọ tí mò ń fẹ́, ó wà lọ́wọ́ rẹ. Àṣeyọrí tí mò ń fẹ́, ó wà lọ́wọ́ rẹ. Tó o bá sọ fún pé kò sẹ́ni tó róhun kóhun gbà bí kò yẹ pé wọ Ọlọ́run fi fún, kí ló wá ṣe mí tó ò ní fún mi? Kí ló dé tó ò ní mú lé mi lọ́wọ́? Kí ló dé tó ò ní dá mi lóhùn? Kí ló tí ọ̀nà ò ní là fún mi? Gbogbo agbára kágbára tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ lórí ayé mi lọ́wọ́, gbogbo epo òkùnkùn, gbogbo ìmọ̀ tẹ́lẹ̀ òkùnkùn nú ayé mi lónìí, ní orúkọ Jésù tí ń dirí mi lọ́wọ́, ó yá, ó yá, ìgbín náà sọnù. Ọlọ́run mú lé mi lọ́wọ́ o. Mò ń fi ayọ̀ ní ọdún yìí, mò ń fẹ́ oríire, mò ń fẹ́ àṣeyọrí, mò ń fẹ́ ọ̀nà àbáyọ, mò ń fẹ́ ohun ògo. Gbàdúrà kọ́lọ́run kó mú lé lọ́wọ́. Olúwa ṣàṣeyọrí, Olúwa ṣàṣepé ní orúkọ Jésù. Olúwa ṣàṣetánú ayé mi, àṣeyọrí kó wọnú ayé mi lọ ní orúkọ Jésù, lórí ayé mi lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Ẹni tí a bá kọ̀yà mọ́ yóò jẹ́. Ẹni táyé bá kọ̀yà mọ́ láyé yóò jẹ, yóò jẹ, yóò jẹ, yóò jẹ pẹlẹbẹ rẹ̀.
Orí mi kọ̀ ọ́. Tó o bá di sátọ̀ táyé bá kọ́, ṣùgbọ́n tó o bá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run pé àníṣe ó ní jẹ́ kí àwọn ọ̀tá rẹ kó sọ ohun tí ò dá. Ó ní ṣùgbọ́n kí Ọlọ́run kí ó kó sọ ohun ìbùkún. Orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya, orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, ó yá, orí mi kọ̀ ya, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, orí mi kọ̀ kú, orí mi kọ̀ àìsàn, àṣetì ńkọ́, orí mi kọ̀, àjọ ẹgbẹ́ láyé, orí mi kọ̀, àìlówó lọ́wọ́, orí mi kọ̀, àìsàkátà àrọ́mọ bígọ́, orí mi kọ̀, andere kàtàtàtàtà masoto rote kẹ̀tẹ́kì rẹ kàtàtàtà rótòtólì kìràpàtà. Gbogbo ẹ̀ tó fẹ́ ní ẹrù rẹ, orí mi kọ́. Káṣàtáyà, ó yá lórúkọ Jésù. Mo ní ní orúkọ Jésù. Ai màsáyà. Mo ní ní orúkọ Jésù. Mo ní ní orúkọ Jésù. Orí mi kọ̀ kú. Ai màkàlì àbàsátà, àṣetì ń kọ́, orí rẹ kọ́. Ó ní ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, ó yá ó yá, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, ó yá, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, ó yá, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, ó yá ó yá, ayi makali asata ya brata yude kèrèdè yàṣà, ó yá gbàdúrà, ó yá, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, ó yá ó yá, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, ó yá, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, mo kọ̀ ọ́, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya, gbàdúrà, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, ó yá ó yá, ràtàgàdàgàdàgàdà, ó yá lórúkọ Jésù. Ó yá o, àkàdálì àdáyà, ó yá lórúkọ Jésù. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ yá. Ní orúkọ Jésù, orí mi kọ̀ yá. Ìyàláyé orí mi kọ̀. Ìwọ àṣetì, orí mi kọ̀. Ó ní gbogbo agbára tó fi ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń lọ ọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ń lọ ẹlòmíì ní orí àti ìtẹ́rígbé. Wútà, orí mi kọ̀ ọ́. Ọ̀tá wọ́n fi ń lọ, wọ́n fi ń lọ̀yàn ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ́ fi lọ torí ẹ kọ̀ mo kọ́ lé. Ó yá lórúkọ Jésù. Orí mi kọ̀ sẹ́. Orí mi kọ̀ yá. Orí mi kọ̀ àṣetì. Orí mi kọ̀ àmúbọ́. Nínú ayé o, lórúkọ Jésù, orí mi kọ̀ wá. Ogun ìdílé kàtà yìí dàyà. Ètí ń gbé àwọn ẹbí lọ, orí mi kọ̀ wá. Ní orúkọ Jésù, ogun ìran, orí mi kọ̀ wá. Gbàdúrà pé orí rẹ kọ̀ lónìí. Orí mi kọ̀ ya. Ó di dandan ni o. Mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀ àṣetì. Mo kọ̀ ẹ̀gàn ní orúkọ Jésù. Àwọn Ọlọ́run, gbàdúrà pé o kọ̀ lónìí. Mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀ àmúbọ́ ní orúkọ Jésù. Màyàdíàdìẹ kàtúndìrìà màwú pratindìlì gèdègèdè. Ó yá, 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 ní orúkọ Jésù, lórílẹ̀‐èdè tó wà yìí. Wọ́n yá, orí mi kọ̀ àṣetì, orí mi kọ̀ èrò ẹ̀yìn. Ó yá, ó yá, ó yá. Mo ní kó gbàdúrà. Màkáì màkáìlì ṣáìdà. Ó yá, sọ fún Ọlọ́run, orí mi kọ̀, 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 orí ọmọ mi kọ̀, orí aya mi kọ̀, orí ilé mi kọ̀, óyá óyá yá, orí ìdílé mi kọ̀, óyá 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 óyá, orí àwọn èèyàn yìí mo ló kọ̀, ibi táyé fi ń lọ ayé rẹ̀, óyá óyá, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà, ẹlẹ́rù kó gbẹ́rù rẹ̀ lónìí. Ẹni tó fi bí ń lọ̀ mí, ẹlẹ́rù kó gbẹ́rù rẹ̀ lónìí. Ẹni tó di ẹrù ẹ̀ràn ni kó gbé. Ẹlẹ́rù kó gbé ẹrù rẹ̀ lónìí. Ẹni tó ń fàṣẹ ti lọ̀ ọ́, ẹni tó ń fi àmúbọ́ lọ̀ ọ́, tó fi ń lọ ọmọ rẹ, tó fi ń lọ ilé rẹ, ó yá, ní orúkọ Jésù, ẹlẹ́rù kó gbé ẹrù rẹ̀. Àkútàlí àbàwò, ó di dandan ni, ó di dandan kẹ́ gbẹ́rù yín ni, ó di dandan kẹ́ gbẹ́rù wọn ni. Ẹlẹ́rù kó gbẹ́rù rẹ̀. Orí tèmi kọ̀, mi ì gbúdọ̀ gbọ́, mi ì gbúdọ̀ rí, ó di èèwọ̀ fún mi ní orúkọ Jésù. Àǹdàlàbà kó tàyà màsótòtòlìà màsótòtòlìà, ó yá ó yá ó yá ó yá ó yá yá, ó di èèwọ̀ fún ọmọ mi, ó yá ó yá ó yá, ní orúkọ Jésù, ó di èèwọ̀ fún mi. Àǹdàlàbàkà, kí n sunkún lórí ọmọ, ó di èèwọ̀ ní orúkọ Jésù. Kí n ṣaláàní láyé, ó di èèwọ̀ ní rakataya, èèwọ̀ ní àǹdàlàbà lẹ́mpẹ̀kẹ̀tẹ̀, ó yá ó yá, orí mi kọ̀, orí ọmọ mi kọ̀, orí ìran mi kọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Níbi tí ẹ̀tọ́ mi bá há mọ́, ibikíbi tí ire mi bá wà àtolóore mi, ibi tí ohun ògo mi bá wà, níbikíbi tí ọ̀tá bá fi sí, Ọlọ́run Ísírẹ́lì, ó yá lọ gbà á, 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 ó yá lọ gbà á. Ibikíbi tí ibi tí ire rẹ bá há mọ́, lọ́wọ́ ènìyàn ni, kọ́lọ́run kó gbà fún ọ, lọ́wọ́ ọ̀tá rẹ ni, kọ́lọ́run kó gbà fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí, rán Ọlọ́run létí. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Níbo ló fẹ́ kí Ọlọ́run kó lọ fún ọ? Níbo fẹ́ kí Ọlọ́run kó dé fún ọ? Níbo fẹ́ kí Ọlọ́run kó lọ? Ó yẹ Ọlọ́run Ísírẹ́lì, dìde nítorí tèmi kó gbè mí níjà. Ọlọ́run Ísírẹ́lì, dìde kó ràn mí lọ́wọ́. Ọlọ́run Ísírẹ́lì, dìde kó gbèjà mi jà. Ọlọ́run Ísírẹ́lì, dìde kó gbẹ̀tọ́ mi fún mi. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ kọ́dún yìí tó parí? Ọlọ́run sì lè ṣe o. Kò sí nǹkan tó bá ń béèrè tọ́lọ́run ò lè ṣe nínú ayé rẹ. Kò sí nǹkan tó bá ń béèrè tọ́lọ́run ò lè ṣe nínú ọ̀nà rẹ. Ó yá, ó yá, bè lọ́wọ́ Ọlọ́run. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Kí ló fẹ́ kí Ọlọ́run kó dáwọ́lé fún ọ? Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó ṣe àmín. Ọlọ́run Ísírẹ́lì tó pọ̀ nípa àtàgbà, ìwọ ṣe ọkàn rẹ pa, kó bẹ̀ sí kó bẹ̀ nínú ọkàn rẹ, o lè máa sọ, ṣùgbọ́n ṣe ọkàn rẹ, ohun tó o bá sọ nínú àdúrà yìí, Ọlọ́run dá àwọn èèyàn yìí lóhùn o. Ọlọ́run dá àwọn, ó dáhùn ní, ó dáhùn ní, ó jẹ́ kó dá àwọn èèyàn yìí lóhùn. Ó dẹ́ kó dá wọn lóhùn. Ọlọ́run alààyè, ó dẹ́ kó mú orí lé wọn lé wọn. Ó dẹ́ kí ẹnìkankan tí ń bẹ nínú àdúrà yìí kó gbárí wọn, kó mú ayọ̀ kó jáde fún wọn láyé. Gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí, ohun tó béèrè kọ́lọ́run kó fún ọ. O tó bẹ́ o, o tó bẹ́ o, iṣẹ́ rẹ rèé o. Ọlọ́run, iṣẹ́ rẹ rèé, èmi ti ṣe tèmi, ó yá ṣe tiẹ̀, gbaṣẹ́ ṣe bàbá. Májẹ̀mú ni, ó yá gbaṣẹ́ rẹ ṣe. Kí àwọn gbogbo èèyàn yìí kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Níbikíbi tó ti ń gbàdúà, níbikíbi tó ti ń gbà ládùúà, ohunkóhun tó ń gbà ládùúà nú ayé wọn, kọ́lọ́run kó mú lé wọn lọ́wọ́. Kọ́lọ́run kó mú lé wọn lọ́wọ́. Ẹnikẹ́ni, ohun tó bá ti jẹ tó lòdì, kó pọ̀ jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ogun ọ̀run, kó pọ̀ jáde. Tó bá jẹ ohun tó ń kó, ohun tó bá ti jẹ, kọ́lọ́run kó pọ̀ jáde. Ohunkóhun tó bá jẹ tó lòdì sí sínú àgọ́ ara rẹ̀, Ẹni tẹ́ ta ti gbé pẹ́pẹ́yẹ fún kó pọ̀ jáde. Pọ̀ jáde, ẹni tó ta ti ṣe, ta ti ṣe sí. Ó yẹ kó pọ̀ jáde. Kó mi ní kó má jẹ o. Mi sọ pé àwọn ní ká má, èmi ò sọ bẹ́ẹ̀ o, má jẹ o. Ṣùgbọ́n ẹni tó ta ti ṣe, ta ti ṣẹ́ sí lára, ẹni tó ti sí gbẹ́rẹ́ òkùnkùn sí, ohun ta ti sí gbẹ́rẹ́ òkùnkùn sí tó wá gbé fún ọ tó jẹ, ó yá pọ̀ jáde. Ohun ta ti sí gbẹ́rẹ́ òkùnkùn sí, ta sí gbẹ́rẹ́ sí, ta gbé fún ọ, ó yá gbà kó jẹ, tó sì jẹ, ó yá pọ̀ jáde. Agbára Ọlọ́run kò ti jáde nínú àgọ́ ara rẹ. Agbára Ọlọ́run kò ti jáde nínú àgọ́ ara rẹ. Lọ́wọ́lọ́wọ́, àṣẹ Ọlọ́run kò bà lé inú rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣẹ Ọlọ́run kò bà lé inú rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣẹ Ọlọ́run kò bà lé inú rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Àṣẹ Ọlọ́run kò bà lé inú rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára Ọlọ́run kò bà lé inú rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo pa ní àṣẹ. Ohunkóhun tó bá ti gbé mi tó wà ní àgọ́ ara rẹ, ní orúkọ Jésù, kó jáde síta. Àṣẹ Ọlọ́run kó lè jáde. Agbára Ọlọ́run kó lè jáde. Agbára Ọlọ́run kó gbà jáde ní àgọ́ ara rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. So gbogbo àwọn tó ń wọ́mọ, ẹ gbọ́ mi, ẹ dúró, ẹ̀yin tẹ́ ń wá ń wọ́mọ, àfi tó o bá ń wọ́mọ. Mo ti rí àwọn tó jáde tẹ́pọ́ mọ́ fò mọ́ o. Bẹ́ẹ̀ ni. Ìwọ tó bá ó lè gbàdúrà fún yàn, mi ni kó má gbàdúrà fún yàn o. Mo gbàdúrà, ṣùgbọ́n àwọn tó wá ń wọ́mọ, mo fẹ́ ká dúró. So màá ṣe lédè òyìnbó àti Yorùbá. Nǹkan tí màá kọ́ ṣe ni pé torí fún ọjọ́ iwájú, màá turn Facebook, màá pa, màá wá tún tàn. Ṣùgbọ́n àwa tá a lórí fóònù, àwa tá a lórí rédíò yẹn, mo fẹ́ ká wà ń bẹ̀. Ṣùgbọ́n Facebook màá pa. So in case tẹ́lómìnà bá fẹ́ lọ tún lọ gba oore ọ̀fẹ́ yẹn pa lọ́jọ́ iwájú, so wàá lè mọ ibi tó máa lọ. Màá wá sọ di èdè òyìnbó àti Yorùbá. Màmá mo ṣe ń sọ ti òyìnbó, oh, in Jesus' name, a child, Olúwa, ọmọ jáde in Jesus' name. Màmá mú méjì papọ̀. So mi bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, á gbọ́ méjèèjì. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn. Hallelujah. Okay. Let me play this. Let me play. Okay, let me play it here. Play it here. Ẹ fún mi lápò, ẹ máa gbádùn music lọ.
Might above all might, Angels find your glory incomparable.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lọ. Listen to that music. Enjoy it. I'm coming.
Creator of earth and all things. You are the first before the heavenly angels. You do things bigger than searchable. Glorious hands, stylishly walking all in glory. Glory, oh glory. Unquestionable great King, be thou glorified, Daddy. Ìwọ lọba ṣẹ̀dá. Olùràpadà mi, òdòdó tó tán ìmọ́lẹ̀, ìwọ lọba ṣẹ̀dá o, mo fògo fún ọ. Ìwọ, ìwọ náà ni o. Ìwọ, ìwọ, ìwọ lọba ṣẹ̀dá. Mo fògo fún ọ, bàbá. Ìwọ lọba ṣẹ̀dá. Mo fògo fún ọ. Thank you, Lord Jesus. Ẹ jẹ́ ká gbé ọwọ́ wa sókè fún ipá tó ní gbogbo ipá.
Bẹ́ẹ̀ni.
Ó sì borí gbogbo ipá.
Olódùmarè nìyẹn.
Òkun tó borí òkun. Èémí tó kọjá ìmísí ọmọ ènìyàn. Ẹ wò ó, òun ló Ó fi òdòdó fún àwọn òkè. Ó sì fi ìmọ́lẹ̀ fún sánmọ̀. Ẹ wò ó, òun ni ajáde mọ́tànlé. Èémí inú rẹ̀ ń wú àwọn òkè. Pátápátá ọlá porogodo ìyìn àlà funfun gbòò. Ọba tó káwá lẹ́rán ìrètí gbogbo ayé. Pátápátá ọlá porogodo ìyìn. Àárín ìró àlá ni wọ́n ń pè é. Ẹni tó bá lá ní àlá kò ní lè rọ̀. Ọlọ́run ò kì í ṣe yáágbóyáájù, kì í fàya. Àkàtà rẹ̀ yẹ́rìyẹ́rì báyìí ni àwọn tọ̀run ti ń sàlùtù ẹ̀. Wọ́n dọ̀bálẹ̀ síbẹ̀, ibẹ̀ ni wọ́n wà láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Wọ́n máa ń pèdè kan lóṣòdì, wọ́n ní bàbá abẹ̀. Èmi gbà kúrò lọ́wọ́ wọn, àwọn kan ni wọ́n ní. Kò sì sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti jẹ́ bàbá abẹ̀. Ọlọ́run tá ń pè láàárọ̀, tá a pè lọ́sàn-án, a pè nírọ̀lẹ́, a pè lálẹ́, a pè lóru, a pè láàjìn tí Yorùbá ń pè ní òru gangan. Ó sì ń dáhùn, òun gangan ni bàbá abẹ̀. Nírọ̀lẹ́ òní, gbé ọwọ́ rẹ sókè.
Fios is not cable. We're wired differently. That means incredibly fast 150 meg internet for the holidays. So in the 3.7 seconds it takes Gary Watson to beat the local sled jump record, his friend can download 13 versions of the perfect song. His sister can live stream it, while his mom downloads.